Àti Fúnkẹ́, kalẹ́. Àti Fúnkì, mò ń kí yín sẹ̀. Gbẹ̀yìn ni wọ́n ti gé etí Fúnkẹ́ lọ o. Kò gbọ́ pa, kò dá Tóyìn lóhùn. Ó fẹ́ jọ wípé kì í náà fẹ́ kọ́kọ́ mú òyìnbá Tóyìn nítorí ọ̀rọ̀ náà kò yé. Chai, Fúnkẹ́ Akíndélé ò tilẹ̀ wojú rẹ̀, ó kọjú ẹ̀gbẹ́ ṣe bí odi níbi ìfilọ́lẹ̀ sinimá Àrínzò láti ọwọ́ Ìyábọ̀ Òjó láì dá Tóyìn lóhùn. Ìfura kọ́kọ́ ṣe mí nígbà tí Tóyìn kọ́kọ́ wọlé tí ó sì fẹsẹ̀ kọ. Ibẹ̀ ni mo ti mọ̀ wípé wàhálà ń rúbọ̀ wá sókè. Tóyìn, ẹni tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ àǹtí aláṣejù, wọ ibi gbọ̀ngàn àríyá yìí pẹ̀lú ìdùnnú àti ẹ̀rín àtàtà, tí ó sì kí àwọn èèyàn tó wà níkàlẹ̀ wípé ẹ ǹlẹ́, ẹ kú ìkàlẹ̀, ẹ sì kú ìdìde. Gẹ̀rẹ́ díẹ̀ kó dé ọ̀dọ̀ Fúnkẹ́ Akíndélé, nìyẹn bá gbójú òkè kọjú sẹ́gbẹ̀ẹ́. Èyí ti ṣe àbí ẹnìkan pè wọ́n lápá ibẹ̀ yẹn ni. Ẹ kalẹ́, àǹtí Fúnkẹ́, àǹtí Fúnkẹ́, ẹ kalẹ́ sẹ̀, èmi Tóyìn mọ̀ ni. Ṣùgbọ́n ọmọ Akíndélé ò gbọ́ pa, kò dá Tóyìn lóhùn. Àǹtí Fúnkẹ́, àǹtí Fúnkẹ́, ẹ̀yin ni mò ń kì. Bàjá ló ń gbóni, kò tiẹ̀ wo ibẹ̀ rárá. Chai, ẹsẹ̀ Tóyìn fẹ́ wọlé tuurutu. Ìyábọ̀ Òjó tilẹ̀ gbìyànjú láti parí aáwọ̀ yìí, ṣùgbọ́n tí ó forí ṣánpọ́n. Ẹ máa rò wípé ó ti tán ni o. Mercy Aigbe àti Fúnkẹ́ Akíndé náà bá kọjú ẹ̀gbẹ́ láìkíra wọn. Bí ìjókòó tilẹ̀ ti ṣe pa wọ́n pọ̀ tó, kí gan ní ṣẹlẹ̀? Èmi àló ń ṣẹlẹ̀ lágboolé àwọn onítíátà. Kódà wọ́n fẹ́ fojú burúkú ṣera wọn léṣe. Kàmọ́ State náà bá kí Fathia Balógun, nìyẹn náà bá gbójú ẹ̀gbẹ́. Mẹ́wàá mọ̀ ṣẹlẹ̀ níbi àfihàn eré sinimá Àrínzè. Bẹ́ẹ̀ ni Kàmọ́ State bá mú ẹ̀bẹ̀ sẹ́nu. Ẹ ó jèbùrẹ́ ní sẹ́ẹ̀, kí ni mo ṣe? Múyìwá Adémọ́lá náà bá tùpẹ̀ àláfíà tí Fathia sì padà mẹ́rin sẹ́nu. Àwọn èèyàn ti ní kí Tóyìn náà má máa ṣe bí ẹni tó rí Fúnkẹ́ lọ́jọ́ mi. Èwo gan ni ìfipó ojoojúmọ́ gan? Ẹ wo gbogbo ẹ̀ ṣàlọ́jú pọ̀.